Tí ewé ìjì òní gàkọ́ domi inú ẹ̀gbọ́n nù. Ọmọ òòṣà òkè ló gbé wọn ò lè gbé lọ ibì kankan. Nǹkan ìsọmọ kò sí lẹ̀ torí mo ti sáré títí orí mi ò sáré, mo gbá kọ̀rọ̀ rìn títí orí mi ò gbá kọ̀rọ̀. Adífá fọ́rùnmìlà níjọ́ tẹ́sù lọ́ọ́ fẹjọ́ ẹ̀sán àwọn àgbà. Wọ́n rẹ́gùn lé wọn ní kó lọ bá Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà dákẹ́kọ̀ọ́ fọ́hùn. Eégún lé ní kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà fọ́hùn? Ọ̀rúnmìlà nítorí pé nìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ odi ni. Eégún lé tún padà lọ báwọn ìyá mi àgbà. Òun lẹ́ni ẹran mi sílẹ̀ nìkan ìbéèrè ahoro lé lọ́wọ́ odi o. Wọ́n ní bẹ́ẹ̀ ni lóòótọ́, ẹnìkan ò ní béèrè ahoro lé lọ́wọ́ odi. Wọ́n ní kó tún padà lọ bá Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà máa sọ àkísà ó dàbọ̀rọ̀ báyìí. Èmi náà máa kó aṣọ àkísà mọ́ dàbọ̀rọ̀ báyìí o. Eégún lé ní kí ló dé tí wọ́n Ọ̀rúnmìlà fi dàkísà bọ̀ra? Ọ̀rúnmìlà nítorí pé nìkan fọ̀rọ̀ àkísà bí àtọ̀ ni. Ó ní gbogbo tó wọ̀ bá ṣe pátá ẹ gbọ́dọ̀ fi bí òun. Oṣù ayé ẹ lè fi bí mí, àjẹ́ ayé ẹ lè fi bí mí, lẹ́bọ̀ lóògùn ẹ lè fi.